Mo kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò mí ní ìlú Nàìjíríà, ní Benin Republic ní bíbá yìí, àti ní gbogbo ibi tí Yorùbá ń bẹ ní gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Reverend Pastor Benjamin Afọlábí Òjó Ọ̀tẹ́níyà. Ìránṣẹ́ Ọlọ́run tí mo jẹ́ ò sọ pé kí n máa dá sí ọ̀rọ̀ tí ó kàn mí, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó kàn mí gbangba, ó kàn mí, ó tún ṣẹ́ ìhó mọ́ mi lára, nítorí pé àwọn àgbàlagbà sọ wípé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, ẹni tọ̀hún gan-an ni ò lójú ti. Ọ̀rọ̀ lórí Ọ̀ọ̀ni Ifẹ̀ bàbá wa àti ọ̀rọ̀ tó ń lọ láàrin wọn àti Aláàfin Ọ̀yọ́ ni mo ní kí n dá sí. Ṣé ẹ rí, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n pátápátá ló ń sọ nípa ẹ̀yà Yorùbá, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n pátápátá ló ń sọ ibi tá a ti wá, ibi tá a dé sí, báwo ni a ṣe ní adé, ta ló lórí ọba, ta ni ẹ̀gbọ́n ọba, ta ni àbúrò ọba, àwọn wo gan ló lẹ́tọ̀ọ́ sí ọba, wo gan ló jẹ́ àgbà fún gbogbo ọba tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbéná wojú. Ìyẹn ni mo ṣe. Gbogbo àwọn programs wọ̀nyí ni mo ti wò níwájú lórí àwọn oríṣiríṣi platform. Mo ti ka oríṣiríṣi ìwé lọ́jọ́ tó ti pẹ́ lórí ẹ̀. Mo wá wò pé àti à ń gbọ́ ọ̀rọ̀ àti à ń kàwé, gbogbo ẹ̀ pátápátá tó bá yá ń forí ṣọpọ́n ni. Kò sí ẹnìkan tó lè sọ ìtàn Yorùbá bó ṣe rí gẹ́lẹ́ láti ìbẹ̀rẹ̀ títí dìsín. Lọ́nà wo? Àkọ́kọ́ ni wípé ó yẹ kí ẹ mọ̀ wípé nínú Genesis orí 6 ẹsẹ̀ 6, Bíbélì sọ wípé inú Ọlọ́run bàjẹ́, ó sì dùn dé ọkàn rẹ̀ nítorí pé ó dá ènìyàn, torí pé èrò inú èèyàn èrò búburú ni. Ẹ jẹ́ kí n kó ń bẹ̀ ní òwàásù àkúrò ń bẹ̀ yẹn, a bọ́ sínú ìwé Genesis kan náà, orí 11, nígbà tí ènìyàn jáde nínú ọkọ̀, tí àwọn ọmọ Noah àti ọmọ ọmọ wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ, tí ayé tó padà di ayé padà. Gbogbo wa, èdè kan náà là ń sọ nígbà náà. Kò sí pé Yorùbá, kò sí Ìgbò, kò sí Haúsá, èdè kan náà ni gbogbo wa ń sọ. Ìtorí pé à ń sọ èdè kan yìí, a ní agbára gan, a jẹ́ èèyàn pàtàkì tó ṣe pé tá a bá sọ wípé kànga yìí la fẹ́ gbẹ́, a máa rí kànga yẹn gbẹ́. Tá a bá sọ pé à ń lọ fọ́ òkúta tó wà lọ́hùn yẹn ní ọ̀la, gbogbo wa ń lọ nìyẹn. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ẹni tó jẹ́ olórí láàrin wa, torí pé kò sí bí ènìyàn ṣe lè pọ̀ tó, ẹ̀ bá jẹ́ 1 billion èèyàn, ẹnìkan ṣe ni ó jẹ́ leader tó lágbára jù tí gbogbo èèyàn ó mọ̀ wọn pé òun ni leader tó lágbára jù. Àwọn leader kéékèèké mi lè wà lábẹ́ o, ṣùgbọ́n òun lọ̀gá pátápátá. Wọ́n wá sọ wípé, ah, ẹ jẹ́ kí èyí tá a kúkú fi ń gbàdúrà, tá à ń ṣe gbá, tá à ń ṣàwo sí Ọlọ́run ká tó rí gbà yìí, kí ló dé tá a kọ́ ilé tó máa lọ kan ọ̀run, tó jẹ́ pé ohunkóhun tí a bá ti béèrè lẹ́sẹ̀kẹsẹ̀, ohunkóhun tí a bá ti fẹ́, àá kàn máa gun ilé yẹn lọ, a máa lọ fi wọ ọ̀run, a máa lọ gbà lọ́wọ́ Ọlọ́run ní àní gbàdúrà mọ́. Ibẹ̀ lọ́lọ́run ti rí i pé àwọn ènìyàn wọ̀nyí, ìmọ̀ wọn ṣọ̀kan o, ìtorí pé wọ́n jẹ́ èdè kan náà ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé Olúwa pe àwọn áńgẹ́lì jọ pé ẹ̀rí á dà wọ́n lédè rú. A dá ènìyàn lédè rú láti bẹ̀. Nígbà tí wọ́n padà dẹ́nu iṣẹ́, tí wọ́n bá sọ pé ìwọ lọ gbé omi wá, ó lè jẹ́ omi tí wọ́n ní ìwọ lọ gbé wá yẹn kò ní dáa fún ìyálà ìyá ẹni. Ẹni yẹn sọ ẹni èmi ìgbà kẹwọ́ kókó bá jẹ́ sùn, kò ní dáa fún ìyá mi bí báwo, bóyá kò ní dáa fún ìyá mi bí báwo tí yẹn ń sọ yẹn, ó lè jẹ́ pé àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ò ní kúure ló ń sọ fóun. Ọ̀rọ̀ bá di bó lọ, ó yà mí. Ibẹ̀ ni gbogbo wa ti túká. Kí ló wá fa orísun Yorùbá? Nígbà tí gbogbo wa túká, kálukú, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ti lé ní 2000 years ni. Gbogbo wọn wá rìn káàkiri, àwọn tó gbédè ara wọn kóra wọn jọ, wọ́n rìn káàkiri, làwa Yorùbá fi kóra wa jọ. Yorùbá tí ẹ̀ ń wò yẹn, Ìjẹ̀ṣà odidi country ni, kò bá Èkìtì tán. Èkìtì tẹ́ ń wò yẹn, odidi country ní nínú ẹ̀yà Yorùbá.
Kò bá Ẹ̀gbá tán. Ẹ̀gbá tí ẹ̀ ń wò yẹn, odidi country ni nínú ẹ̀yà Yorùbá, kò bá Ànàgó tán. Ànàgó tẹ̀ ń wò yẹn, odidi country ni wọ́n nínú ẹ̀yà Yorùbá, kò bá Ifẹ̀ tán. Ṣùgbọ́n nígbà tí gbogbo wọn ń sọ̀rọ̀, wọ́n wá rí pé group yìí, èdè wọn, à ń gbọ́ nú èdè wọn. Ẹ ó dá gbogbo àwọn tó gbọ́ra wọn yìí, tó ń gbọ́ra wọn yẹn, wọ́n ń tẹ̀lé ara wọn títí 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 wọ́n fi rí ibi tó tẹ́jú tí à ń pè ní Ifẹ̀ Òòdáyé lónìí. Ní ìgbà wọn débẹ̀, ẹ má gbàgbé pé mo ti sọ fún yín síwájú pé bí èèyàn bá pé 1 billion, ẹnìkan la máa yàn tó máa jẹ́ olórí tí ó máa kó wa rin ìrìn àjò gbogbo tí a bá fẹ́ rìn. Ifẹ̀ jẹ́ ìlú tó kọ́kọ́ lajú láàrin gbogbo wa. Àwọn sì gbogbo wa sì ti jókòó síbẹ̀. Ókè, wọ́n ti ń yan ọba, wọ́n ti ń yan ìjòyè. Ifẹ̀ ti bẹ̀rẹ̀ sí yan ọba, wọ́n ti ní àpèrè Ọ̀ọ̀ni. Ókè, àwọn ìlú tó kù, àwọn orílẹ̀-èdè tó kù, bí Ẹ̀gbá, bí Èkìtì, bí Oǹdó, bí Ànàgó, bí Ìgbò Kétu, bí gbogbo wọn sìn, àwọn ẹ̀ máa jẹ́ ìsọmọgbè olórí olórí, ìsọ̀rí ìsọ̀rí lábẹ́ Ilé Ifẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé à ń jù wọ́n nílẹ̀ Yorùbá wa kì í tán lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ṣé ẹ ti rí báyẹn? So kálukú náà ló fẹ́ dé ipò gíga. Ó di pé káwárà ṣẹ́fẹ̀ nìkan ni ó máa jó lórí, ni ó máa jó lórí ni. Ibẹ̀ ni gbogbo ẹ̀yà tó kù ti ń pín, ni wọ́n ti ń lọ wá orílẹ̀-èdè tí wọ́n ti ń lọ wá ibi tí àwọn náà máa tẹ̀dó sí, tí kálukú máa tẹ̀dó sí. Òkè ní kálukú lẹ ṣe rí Èkìtì ló lọ tẹ̀dó sí Èkìtì sí side tiwọn, Oǹdó lọ tẹ̀dó sí ibi tí wọ́n máa tẹ̀dó sí lónìí, Ìjẹ̀bú lọ tiwọn, Ànàgó lọ tiwọn, kálukú lọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo sọ pé wọ́n ti ń jọba. Kálukú wá wò pé a ti ní olórí tẹ́lẹ̀, nígbò sì jẹ́ pé Ifẹ̀ odidi country lòun náà, àwọn ló ń lead wa tá a jọ jẹ́ ẹ̀yà kan náà. Ó dáa, àwa náà sìn, ẹ jẹ́ ká máa dádé bá a ṣe ń de nígbà tí a wà ní ìlú Ifẹ̀, Ilé Ifẹ̀. Ìdí nìyẹn tí gbogbo èèyàn ṣe ń sọ wípé àtifẹ̀ làwọn ti gbé adé wọn lọ. Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí mo sọ. Ifẹ̀ country ni, kò sí nǹkan tí ń jẹ́ Lámúrúdù, kò sí nǹkan tí ń jẹ́ Òdùà, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀rànmíyàn. Ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ṣé ẹ rí Ọ̀rànmíyàn, inú ẹ̀yà kan ni. Kò sí ẹni tó lè sọ bóyá ẹ̀yà Èkìtì ni tàbí Ọ̀yọ́ ni tàbí orílẹ̀-èdè Ọ̀yọ́ ni tàbí orílẹ̀-èdè Ànàgó ni tàbí orílẹ̀-èdè Ifẹ̀ ló ti wá. Kò sí ẹni tó lè sọ. Ìtàn kan ń gbé gbogbo ẹ̀ lura wọn ni. Ìgbà tí ò yé èmi mọ́ lèmi tọ̀ Ọlọ́run lọ, lọ́lọ́run fi láàyè mi. So tàwa ló jẹ́ olórí? Nígbà tá a ti yan olórí, àwọn náà wá fẹ́ copy ìsìn, kálukú náà wá ń jẹ ọba. Ìdí wo mo ṣe sọ bẹ́ẹ̀ pé wọ́n á ń ṣe ọmọ ọ̀yá kan náà, ẹ̀yà kan náà tó gbọ́ èdè ara wa ni wá, la ṣe kóra wa jọ, la ṣe ń rìn bọ̀ láti ibi tí èdè ti dàrú títí àfi dé Ilé Ifẹ̀, kó tó di pé láti ibẹ̀ ni gbogbo wa ti ń pín ìyà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a ti jọ gbé bẹ̀, tá a ti jọ ń jọba, tá a ti jọ ń ṣe gbogbo ẹ̀. So báwo ni Ọ̀rànmíyàn ṣe máa bí ọmọ méje tí èdè Kétu tí kò bá ti Ẹnàgó mu? Báwo ni Ẹnàgó ṣe máa jẹ́ ọmọ Ọ̀rànmíyàn tí èdè tiẹ̀ ò bá Èkìtì mu? Báwo ni Èkìtì ṣe máa jẹ́ ọmọ Ọ̀rànmíyàn tí èdè Oǹdó yàtọ̀ sí tiwọn? So bó ṣe jẹ́ nìyẹn. Táwa lọ lórí ọba gangan, ìyẹn gan ni mò ń fẹ́ nínú apá kejì. Ẹ bá a gbọ́ ìtàn ẹ̀ kúlẹ̀kúlẹ̀, báwo ni Ọlọ́run ṣe ṣètò yẹn? Kì í ṣe ètò ènìyàn. Kò sí memory pé àkọọ́lẹ̀ kan 200 years, 1,000 years, ta ló fẹ́ kọ́, ta ló mọ̀wé? Orúkọ mi ò yí padà, Reverend Pastor Afọlábí Òjó Benjamin Ọ̀tẹ́níyà lórúkọ mi. Ẹ follow mi lórí Benjamin Òjó YouTube, kẹ́ ẹ lọ wo àwọn fíìmù wa lọ́nà kan ọ̀jọ̀kan, ibikíbi wà ńbẹ̀, ó ń gbóná fẹlifẹli, ó le gan. Ẹ bá mi wò ó, ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa nìyẹn kí ètò yìí lè máa tẹ̀síwájú. Láìpẹ́ láì jìnnà, ẹ gbọ́ ta ni ọ̀gá, ta ni aláṣẹ ìkejì òòṣà lórí gbogbo ọba Ní ilẹ̀ bí wọ́n ti ń sọ ẹ káàárọ̀ ẹ jíire, inú apá kejì lẹ máa gbọ́. Ẹ dákun, ẹ bá mi wo ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ sì bá mi kí gbogbo àwọn tí wọ́n ń ṣe ètò rẹpẹtẹ lórí Yorùbá, pé kí ìlú Yorùbá wa kó má bàa dàrú, kórílẹ̀-èdè wa má bàa bàjẹ́. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o, ẹ ṣé gan ni.